Pásítọ̀ Túnde Bákàrè tó lóun láàrẹ kẹrìndínlógún Nàìjíríà ni ò mà ríbò kankan mú nínú ìbò abẹ́lé APC yìí. Ọjọ́ pẹ́ tí Pásítọ̀ Túnde Bákàrè ti ìjọ Citadel Global Community Church ti ń sọ pé lẹ́yìn Ààrẹ Muhammadu Buhari tó ń ṣèjọba lọ́wọ́ yìí, òun lòun yóò di ààrẹ kẹrìndínlógún lẹ́yìn Buhari. Àfi bí wọ́n ṣe dìbò abẹ́lé APC tí Pásítọ̀ Bákàrè kò níbò kan ṣoṣo débi tí yóò tiẹ̀ sún mọ́ bèbè ìdíje lọ́dún tó ń bọ̀. Aṣíwájú Bọ́lá Tinubu ló jáwé olúborí tí yóò sì kojú Àtíkù Abubakar. Ẹ̀rín lọ̀pọ̀ èèyàn ń fi pásítọ̀ yìí rín látìgbà tí wọ́n ti kéde pé òdo olójú ẹja ló gbà làbújá. Àwọn míín sọ pé oníyẹ̀yẹ́ kan ní pásítọ̀ yìí jàre. Wọ́n lówó àwọn ọmọ ìjọ rẹ̀ tó yẹ kó fi ṣàánú fáwọn aláìní inú wọn ló lọ́ọ́ fi ra fọ́ọ̀mù ọlọ́gọ́rùn-ún kan mílíọ̀nù náírà tó ta tẹ́tẹ́ ọ̀hún tán tí kò jẹ́. Ṣùgbọ́n kékeré ní tàwọn tí wọ́n fi pásítọ̀ yìí ṣe yẹ̀yẹ́. Àwọn tọ́rọ̀ rẹ̀ ń ká lára jù làwọn èèyàn tí wọ́n ń fojú òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ wò ó, tí wọ́n nígbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ bí ẹni tí Ọlọ́run fiṣẹ́ ìránṣẹ́ rán ni. Nítorí gbogbo ẹnu ni Pásítọ̀ Túnde Bákàrè ti fi ń sọ ọ́ tipẹ́ pé kò sí bó ṣe lè wù kó jẹ́, òun lòun yóò di ààrẹ kẹrìndínlógún Nàìjíríà, Buhari yóò gbé agbára lóun lọ́wọ́ ní 2023. Bó ṣe wáá di pé ìran tí pásítọ̀ yìí ti ń rí lọ́dún pípẹ́ sẹ́yìn já sí òfo ọjọ́ kejì ọjà ló ń rú àwọn tó fẹ́ràn rẹ̀ lójú. Àwọn èèyàn sì ti ń ṣiyèméjì lórí ìpè rẹ̀. Wọ́n ń pé irọ́ ni pásítọ̀ ọ̀hún ń pa jàre. Bẹ́ẹ̀ làwọn míín ní bí pásítọ̀ kan ṣe ríran sí Peter Obi nìyẹn, tó ní òun ni yóò ṣojú PDP, pé Olúwa ti lù ú lóǹtẹ̀ látòde ọ̀run wá, tó wáá jẹ́ pé ọjọ́ díẹ̀ lẹ́yìn ìran ọ̀hún ni Òbí lòun ò ṣe mọ́, òun ò dupò mọ́ jàre. Peter Obi ṣe bẹ́ẹ̀, ó ká bánà pásítọ̀ náà nígboro ayé. Àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í fẹnu àbùkù kan pásítọ̀. Wọ́n ní ìran èké ló ń rí, Ọlọ́run kò sọ ohun tó jọ bẹ́ẹ̀ fún un. Pásítọ̀ Túnde Bákàrè ní tiẹ̀ tún báyìí o, tí kò níbò ẹyọ kan ṣoṣo. Làwọn èèyàn bá ń pé ta lọ̀rọ̀ rẹ̀ ṣe é tẹ̀lé nínú àwọn pásítọ̀ yìí mọ́. Wọ́n ní ta gan lèèyàn Ọlọ́run nínú wọn. Nígbà tí pásítọ̀ ń ṣòṣèlú tó ń sọ pé bólúwa ti ní kóun wí lòun wí, tí ọ̀rọ̀ rẹ̀ sì padà já sófo ọjọ́ kejì ọjà, ó ga, ó lágbára yéye. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò rújú, ó kàn gba kéèyàn fojú ṣùnnùkùn wò ó ni pé kò sẹ́ni mọ́ńdà lọ wù, kò séèyàn tí pọ̀ ọlá kì í wù láyé, kò sì sẹ́ni tí kò fẹ́ pàṣẹ. Elédùmarè nìkan ló kù tí gbéni dépò. Òun ló mẹni tí yóò dórí ìtẹ́, bẹ́ẹ̀ ló mẹni tí kò ní bẹ́ẹ̀ dé, bó ti wù kí tọ̀hún gbìyànjú tó àti bó ti wù kó lóun súnmọ́ Ọlọ́run tó. Pásítọ̀ Túnde Bákàrè, a kí yín, ẹ kú ìgbìyànjú. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe wí lolúwa wí, yóò ṣeé ṣe lọ́jọ́ kan. Bí kò bá sì sí lákọsílẹ̀, kò sóhun tẹ́dàá èèyàn kan yóò ṣe sí i. Ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n tó yẹ kẹ́ ẹ fojú ṣùnnùkùn wò ó, kẹ́ ẹ tó sọ̀rọ̀ lórí ìjákulẹ̀ yìí, kẹ́ ẹ wo tàwọn èèyàn tí wọ́n ń pè yín lẹ́ni ọ̀wọ̀, tí wọ́n ń fọ̀wọ̀ òjíṣẹ́ Ọlọ́run wò yín, kẹ́ ẹ ro tọjọ́ iwájú kẹ́ ẹ tó báráyé sọ ohunkóhun. Ọ̀rọ̀ ṣùnnùkùn rèé o, Pásítọ̀ Túnde Bákàrè, ẹ fojú ṣùnnùkùn wò ó.